Ó jẹ́ àkókò ìrẹ̀lẹ̀ àti ṣíṣe ìmọrírì àdánù ńlá nígbà tí wọ́n ṣe ìbu ọlá fún ìgbé ayé rere olóògbé Onímọ̀-ẹ̀rọ Fẹ́mi Akínsànyà tí ó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta ní ìgbà kan ní ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ, ẹni tí ó ti ṣe ribiribi tí ó sì ti kó ipa tí ó jọjú lókè eèpẹ̀ kí ó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè. Nínú ìwàásù Olùṣọ́-àgùntàn Olúṣẹ́gun Ògúnṣọlá ti ìjọ Baptist Church Ìdí-Àbá, Abẹ́òkúta ni ó rọ àwọn Kìrìsìtẹ́nì láti jẹ́ olóòtítọ́ àti olódodo kí wọ́n sì rí dájú pé wọ́n gbé ìgbé ayé tí yóò mú ìdẹ̀rùn bá ẹlòmíràn lókè eèpẹ̀.
Tẹ́pẹ́ láti ìpàṣẹ àmọ̀ràn tí wọ́n náà ń gbàyàn làwọn èèyàn lẹ́mí àwọn èèyàn fi ń ṣòfò. Ìjọba Ọlọ́run wùwọ́ náà ni bó o bá yí padà, ó lè ṣeé ṣe ká mọ̀ débẹ̀. Bálámù rí ìran ọ̀run, ó mọ nǹkan tí ikú olódodo já sí, ṣùgbọ́n agbára láti gbé gẹ́gẹ́ bí olódodo, Bálámù ò ṣetán láti gbé.
Níbẹ̀ ni wọ́n ti fọn rere olóògbé léyìí tí àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ tó sì jẹ́ ẹni tó ń ṣoore.
Daddy mi jẹ́ ẹni tí ó ní ọ̀yàyà, tó nífẹ̀ẹ́ ọmọ kékeré, àgbàlagbà. Ibikíbi tí ó bá wà báyìí, everybody máa máa rẹ́rìn ni, kò sí dull moment anywhere.
Níwọ̀n ìgbà tá a jọ ṣiṣẹ́ yẹn, mi ò kábàámọ̀ pé a jọ ṣiṣẹ́ rárá. Wọn kì í ṣe èèyàn tó jẹ́ pé ó ń báyàn jà. Mi ò rí kán bá ẹnikẹ́ni jà rí.
Lẹ́yìn náà ni wọ́n gba àdúrà fún àwọn ẹbí olóògbé náà. Olóògbé Onímọ̀-ẹ̀rọ Fẹ́mi Akínsànyà ni ó papòdà lẹ́ni ọdún 77. Ìyàwó, ọmọ àti àwọn ọmọ-ọmọ ni wọ́n gbẹ̀yìn tẹ́yìn ṣe fún.